Màmá yín kọ́ bó wọ́n wà báyìí?
Mummy wa ó wà UK báyìí.
UK. Ẹ̀gbọ́n yín kọ́?
Mi ní first born.
Ẹni first born. Àwọn àbúrò yín kọ́?
Gbogbo táwà UK.
Gbogbo wọn pátápátá wà ní UK. Torí ẹlòmíín ní bolẹ̀ ti fẹ́ rówó, wọ́n fojú ẹlẹ́yàwó yín. Ah, ìyá ńlá dá yín, ó dá yín mọ́lẹ̀.
Èmi náà ìbá ti lọ, ó ní rẹ̀ kí n lọ. Tó gbà tó ti tọ̀tọ̀ mi, táwọn bá ti tàwọn méjèèjì, mi ò lọ anywhere.
Ah, kábíyèsí Olódùmarè, wọ́n bá yín ṣe.
Wọ́n ti tàwọn méjèèjì, táwọn bá ti tàwọn méjèèjì, mi ò lọ.
Wọ́n ṣe visa fún yín kẹ́ ẹ fi travel out.
Wọ́n ṣe tèmi, Wọ́n fẹ́ ṣe tọ̀dọ̀ mi.
Wọ́n fẹ́ ṣe tọ̀dọ̀ yín.
Wọ́n ní méjèèjì náà ṣe.
Ẹ wá tí wọ́n bá ti lè ṣe tító yìí Ẹ lọ.
Méjèèjì mi ò lọ. Bẹ́ẹ̀ ni.
Kẹ́ẹ̀sì ti mọ̀ kẹ́ ẹ lọ.
Máa pé wèrè báyìí ni màá ti bá tèmi lọ, mọ̀ pé wèrè mo tí mo já fún.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Ìbúra Kọ́lá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹni tó kúkú tó yín níbẹ̀ nu ayé tí ò tiẹ̀ tí ì bí kankan, ẹni tó jù yín lọ́wọ́ àlókè ìpẹ́ tí sì ń wá kiri lọ́wọ́ tí ò tí ì bí, ẹ já fi síbi bẹ́ẹ̀ pé tẹ́ ẹ bá ti ẹ̀rọ obìnrin míì lónìí, tẹ́ ẹ bá fẹ́, ẹ jẹ́ kí wọ́n máa wò ó, kí wọ́n máa róbìnrin yẹn, kóbìnrin yẹn kó máa rí dáadáa, kó má rí frustration kankan nínú ilé yín. Ìyà tí ó fẹ́ wá jẹun, òun kọ́ lọ́sẹ̀ yìí, òun kọ́ lọ́sẹ̀ yìí so that
Ẹ̀kọ́ obìnrin gbogbo wọn, àwọn tó ọwọ́ tó náà lè yọ. Tó bá wà lójú ọ̀nà, máa ṣe bí èèyàn gidi, bàtà tí wọlé lẹ̀, wàhálà ni.
Ọ̀rọ̀ yín yé mi. Kì í ṣe pé mo lè sọ tán lónìí, kì í ṣe pé a lè parí ọ̀rọ̀ tí mò ń sọ yìí lónìí. Ẹ̀ mo kàn fẹ́ ká ronú lọ ní area yẹn ni. Ẹ jọ̀ọ́, torí ọ̀rọ̀ yín yé mi. Èmi tèmi ń ṣe wáàsí fún yín bá Bùrákọ́lá, tèmi ń bá yín sọ̀rọ̀ tí pé kẹ́ ẹ ní sùúrù, ṣé èmi lè gba tẹ́yìn tí mò ń sọ fún yín kẹ́ ẹ gbà ni? Ṣé mi bẹ́ẹ̀ lọ́hùn kí n tó ṣẹlẹ̀ sí yín ṣẹlẹ̀ sí mi ni? So ṣé màá wá sọ pé mo bá yín sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ gbà? So ó ṣe mí débi tí màá mọ̀ bẹ́ẹ̀ ṣe ń fìlì inú ara ni. Rárá, mo kàn ń gbìyànjú náà ni. Kọ́ ǹfẹ́ kọ́ bọ ọmọlúàbí yín jẹ́ ni, tọrọ ọmọlúàbí ni ìfẹ́ kó bàjẹ́ ni mo fi ń sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ ní tí mo fi pè yín lọ́mọlúàbí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo fẹ́ fi kinní yìí hàn yín kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ wá excuse fún Tóyìn, kẹ́ ẹ lè bá a mọ̀ wípé èèyàn àlàáfíà gbáà ni Mr. Kọ́lá. Ẹ máa wo obìnrin tẹ́ ẹ̀ ń wò yẹn o, ọkùnrin ló kún bí ẹ ń kunran báwọn. Ọkùnrin tó kún bí ẹ ń kunran, ó kún tán, ó sì gbé sniper jẹ, ó sì kú. Ó ti rò wípé obìnrin ń kú kún ó tó padà rush obìnrin lọ sí hospital. Ó sá ní gbogbo ara yànkànyànkan ni. Obìnrin yìí lọ́wọ́ padà ń sọ̀rọ̀ fún wa bíi pé ọkọ òun yẹn owú ó jowú ni, pé esa lọ gbọ́ tó fi ṣerú tó ṣeun, ó jowú ni. Ṣùgbọ́n ọkọ yẹn ò gbélé ayé mọ́ láti sọ fún wa tó ṣẹlẹ̀ gangan. Ẹ̀yin ọmọ Nàìjíríà, èèyàn ńlá kan, agbẹjọ́rò ló ń tọ̀hún ní ńlá kan, bí dókítà sì ni, ó ṣàjẹ́ èèyàn ńlá kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti bẹ́ sínú odò, ó bẹ́ sínú odò Third Mainland Bridge nígbà tó pàyàwó ẹ̀ tán nínú ilé. Kí ló fi pàyàwó ẹ̀? Ọmọ méjì péré ni wọ́n bí. Ó sì ṣe investigation, ó ṣe DNA. DNA reveal pé ọmọ yẹn o, kì í sóun ló ní o, méjì péré ni, wípé kì í sóun ló ní o, wípé ọ̀tọ̀ lẹ́ni tó ní ọmọ méjì péré. Mẹ́rin tí yín, ẹ̀yin náà lè dọ́gbọ́n kẹsẹ̀ bíi pé ẹ̀ tí mọ̀, kẹ́ ẹ fìfẹ́ hàn ṣé wọ́n lẹ wálé kí wàhálà wá ṣẹlẹ̀, káyọ̀ wá gbọ́ tí ń tọ́ káyọ̀ wá gbọ́ pé ń tọ́ ṣẹlẹ̀ ní kódà ẹlòmíì ó sọ pé ó tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tọ́lẹ̀mí Ọlọ́run, nǹkan burúkú ni kéèyàn ṣe bẹ́ẹ̀, kéèyàn ṣèdájọ́ lọ́wọ́ ara rẹ̀. Ẹ ṣe, ẹ ṣe Bọ̀dá Kọ́lá, ẹ wá ṣe sùúrù, ẹ wá gbégbèsè, ẹ gbégbèsè, ẹ take law sí ọwọ́ ara yín gangan. Ah, mo bá yín dúpẹ́ tẹ́ ẹ̀ ṣìwàwù lásìkò tó ṣẹlẹ̀. Mo bá yín dúpẹ́ tẹ́ ẹ̀ sí ẹsẹ̀ gbé nígbà tó ṣẹlẹ̀. Mo bá yín dúpẹ́ tẹ́ ẹ̀ wùwà táyé ó fi mọ́ ẹ pé ìbá sì wà á ní sùúrù tẹ́ èèyàn wà padà jẹ̀bi. Mo bá yín dúpẹ́ tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Bọ̀dá Kọ́lá rèé o, wọ́n lè ṣe o. Bọ̀dá Kọ́lá rèé o. Evidence tí àǹtí Tóyìn bá ní tó fi lóun lòun òun bo àṣírí Bọ̀dá Kọ́lá, kó jáde kó wá sọ. Orí àga tó jókòó sí níjọ́ náà.
Tí mo ní kó sọ àṣírí tó lòun bò, kó sọ fún gbogbo ọmọ Nàìjíríà. Àtẹ̀yìnkọ́ gba agé tí ajá agé létí tán, ọ̀sọ̀ bẹ́ẹ̀ nù. Ìyá tó tún jókòó rèé tẹ́ tún wò yìí bọ̀, àti Tóyìn tó ti gbọ́kọ ẹ̀.
Ó ti gbà ó.
Àti Tóyìn tó ti gbọ́kọ ẹ̀.
Tóyìn ti gba ọkọ mi lọ o.
Ọ̀dà àwọn ọmọ mẹ́ta Àwọn ọmọ mẹ́ta tá a wà ń sọ yìí gan-an báyìí, ọmọ Nàìjíríà, ọmọ tá a wá ni wọ́n.
Ọkọ mi wálé o.
Ṣé Ṣẹ́gun gẹ́gẹ́ ló lọ́mọ mẹ́tẹ̀ẹ̀ta ni o, àbẹ́lòmíì? Ẹ̀yin ọmọ Nàìjíríà, fọ́tò tẹ́ fi hàn lórí ẹ̀rọ ayélujára, mo rí lórí TikTok, mo rí káàkiri, fọ́tò tẹ́ fi hàn, ọkùnrin tó wọ white báyìí tó dì mọ́ Tóyìn ní party, ó mọ̀ kọ́ ló tún lọ́mọ.
Nǹkan ló lọ́mọ.
Ó ń kọ́ ní Ṣẹ́gun.
Another man friend ni.
Another man friend mọ̀túnù.
Ṣe é ṣe kiri nìyẹn o, wọ́n dà mọ́ kiri.
Another man friend túnú o, kìí ṣe Ṣẹ́gun nu o. Ẹ tó wọṣọ dúdú.
Tí Ṣẹ́gun wà bí.
Ti Ṣẹ́gun, ẹ tó wọṣọ dúdú ní Ṣẹ́gun o.
Tọwọ́ bíi blue yẹn.
Ẹ tó wọ bíi blue yẹn o ní Ṣẹ́gun o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Adétóyìn tiẹ̀ kò tiẹ̀ wá feel pé òun ṣàìdáa. Aburú tó wá wà ń bẹ̀ nu o, kò tiẹ̀ wá hàn nínú ara rẹ̀ pé òun ṣàìdáa, kò tiẹ̀ wá rí pé òun ṣàìdáa, ó sì tún yan fanda. Kábíyèsí Olódùmarè.
Ọjọ́ Sunday, wọ́n rí lẹ́yìn ọ̀kadà ọkọ mi tó ń gbéra wọn kiri.
Ó ń gbé ọkọ yín ń gbé káàkiri.
Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ Sunday kọ́kọ́ mi tó máa bọ̀ nulẹ̀.
Ah!
Ọkọ mi ń gbé kiri, kò mọ nǹkan tó ṣe láì dáa.
Ṣẹ́gun
Ṣẹ́gun lélẹ́yìí.
Ó ní.
Ọ̀ya, Ṣẹ́gun, Ṣẹ́gun, Ṣẹ́gun kọ́ yìí o. Ṣe ti rí fọ́tò eléyìí?
Tọ́ni máa ń lé.
Ọ̀ya, ẹja fi ilẹ̀ wọn máàlù yẹn. Ó dá sí ètò kan nígbà tí wọ́n ń ṣe é, wọ́n sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ pàdé ní kinní kan ni, ṣùgbọ́n máa yan ọ̀ sọ wípé bóyá òun ní Ṣẹ́gun àbó nǹkan ní Ṣẹ́gun. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn kò wà coherence náà, nítorí ẹ̀kọ́ ṣe ni ó yẹ kó clear rẹ̀ pé òun kọ́ ní Ṣẹ́gun o, òun náà tún ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni o, òun náà tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ nájà ni o. Ẹ bá wá fọ́tò, ẹ bá ń gbé sórí kinní kọ́mọ Nàìjíríà orí wọn ká clarify méjèèjì. Ẹ dákun, Túndé Ìyàndá, dákun, tètè bá ń ṣe, tètè bá ń ṣe bùrálà tí Túndé Ìyàndá, ẹ tètè bá ń ṣe. Ah, kábíyèsí Olódùmarè, ọ̀tọ̀ ní Ṣẹ́gun o, ọ̀tọ̀ ní máa ta fẹ́ fi hàn yìí o, ọ̀tọ̀ ní Ṣẹ́gun o, ọ̀tọ̀ ní máa ta fẹ́ fi hàn yìí o. Hey, Ọ̀tọ̀ tún ní bọ̀dá Rẹ̀mí, ọmọ Ọlọ́run tí ó tún kó ọwọ́ tó yín o.
Ọ̀tọ̀ ní Rẹ̀mí. Ńbẹ ń lè Tóyìn.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń gbọ́ wa lálẹ́ yìí nílé, ọkọ yín ọmọ ní kó ọwọ́ Tóyìn.
Àmín o.
Gbogbo ẹ̀yin ọmọ, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ̀ ń bí wa, àwa tó àjọmọ yín àmọ̀ ní kó ọwọ́ Tóyìn. Gbogbo ọkùnrin tó fẹ́ níyàwó irú Tóyìn, àmọ̀ ní pàdé ẹ, irú Tóyìn ọmọ ní pàdé wa. Ah! Ọmọ mẹ́rin làwọn kan pé à ọkùnrin yẹn láti mọ̀ tẹ́lẹ̀, ẹ ó ń láti ṣe kinní kan tẹ́lẹ̀, ẹ kinní kan tẹ́lẹ̀. Èmi wá sọ nǹkan kan fún wọn mà sáà, ó possible kí Tóyìn fúnra rẹ̀ gan mọ̀mọ̀ pé mẹ́rẹ̀ẹ̀rin kì í ṣe tiyín.
Aláàjì, ó máa mọ̀ because ọmọ àgbòrò ni ó ń ṣèta.
Ah, rárá, ẹni tó jáde láàárọ̀ tí wọ́n bá ní àjọṣepọ̀, tóyún ti dúró ń bẹ̀, tó délé ọkọ ẹ̀ lálẹ́, tọkọ ẹ̀ tún súnmọ́ ẹ̀ gẹ́tẹ̀ ńgbò tún tásìkò àti lóyún mi, the same thing tún ṣẹlẹ̀. Coincidentally, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò sọ pé ìgò wà productive, kò sọ pé ìgò lè bímọ, ṣùgbọ́n òun ti kọ́kọ́ ó ti ní láti ta, ó ti ṣe níta, ó ti wà ń bẹ̀. Number one yẹn. Number two, tí obìnrin ò bá ṣe tán àti bímọ fọ́kọ tó wà nílé ẹ̀, tí ò ṣe tán àti bímọ fún yẹn.
Ilé A máa ṣe family planning láì sọ fún mi.
Àwọn tí family planning láì sọ fún yín.
Láì sọ fún mi.
Ẹgbẹẹgbẹ̀rún èèyàn ò lè mú lọ́wọ́ lẹ̀ kó bímọ fún o. Òun lọ́mọ tó lò ń gbà tẹ́ ẹjọ́ parí tí ó sì lò nígbà táwọn ohun àtàwọn ti ta tí wọ́n jọ parí. So I don't know. Ẹ tẹ́ ń wò yìí, Ṣẹ́gun lélẹ́yìí o, ṣé bóyá Ṣẹ́gun nu?
Necessity no, Ṣẹ́gun necessity.
Necessity, àwọn jẹ́ tù.
Necessity tẹ́mọ̀ táwọn mọ̀ sí ní ẹgbẹ́ necessity.
Ṣẹ́gun necessity lẹ kọ́kọ́ rí un. Ṣé wàá rẹ̀ tó jókòó tó fọrùn wọ́n kọ́ tó yìn lọ́rùn tọ́jọ́ white yẹn, wọ́n jọra wọn ní o. Ohun èé ṣe Ṣẹ́gun o eléyìí, wọ́n tún àwọn náà tún nájà tiẹ̀ ní o. Ẹni ọwọ́ aṣọ lẹ́mọ̀, kí ló kọ́ aṣọ Purple.
Purple colour.
Tó bá sọ purple yẹn, àwọn ni Ṣẹ́gun o, àwọn ni Tóyìn lọ fún.
Ọdún ẹ̀ ló mú àkọ́bí lọ.
Ọdún ẹ̀ ló mú àkọ́bí lọ. Ẹni tó wọ white tí wọ́n jọ fọwọ́ kọ́ra wọn lọ́rùn yẹn, àwọn ṣẹ̀ṣẹ̀ ń nájà tiẹ̀ ni. Àwa lè sọ o bóyá tiẹ̀ náà wà nú ọmọ o, a lè sọ. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà fẹ́ ṣe DNA test fáwọn ọmọ yìí. Àwọn kan ní àwọn ò gbowó DNA test kalẹ̀, àwọn ṣe tán láti ṣe DNA test. Àti Tóyìn, ẹ present àwọn ọmọ yìí.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ ṣe DNA test. Ẹgbẹ́ mi Mọ́gàjí Wọlé Àríṣekọ́lá, Mọ́gàjí Wọlé Àríṣekọ́lá láti ìlú Èbó lọ́hùn-ún, màá send nọ́mbà Tóyìn sí yín, ẹ pè Tóyìn, Minister for Women Affairs.
Kán ṣàánú mi o.
Wọ́n ti Ọ̀rọ̀ yìí tí ó láwọn ti kẹsẹ̀ bọ̀, ẹ bá ń pè wọ́n kán pe Tóyìn, kí Tóyìn kó wá ṣe DNA test fún àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin.
Tóyìn. Ó sì gbọ́kọ ọlọ́kọ tó gbélẹ̀.
Àpàràkọ́lá.
Lọ́sí lòun lè kó wọn wá, ẹ pè mí, máa kó wọn wá fún wọn.
Ẹ lè kó wọn wá.
Ó sì ẹ̀kọ́ wọn wá.
Bẹ́ẹ̀ ni sà.
Gbọmọ ọlọ́mọ
Lè kó wọn wá.
Ẹ lè kó wọn wá.
Bẹ́ẹ̀ ni.
Tó a ready láti ṣe another DNA test. Ẹ já sọ pé àfaramọ́ DNA test tí Bùràkọ́lá ṣe, a fẹ́ ṣe another DNA test. Tí a bá wá ṣe DNA test fáwọn ọmọ ìtàn bọ̀dá Ṣẹ́gun yẹn gẹ́gẹ́gẹ́gẹ́, á ṣe DNA test fáwọn náà, because bó ṣe mọ́ ọmọ lọ́dọ̀ bọ̀dá Ṣẹ́gun, tí ó bá jẹ́ bọ̀dá Ṣẹ́gun náà lọ́lọ́mọ ńkọ́? Tí bọ̀dá Ṣẹ́gun wá sọ orí adé èsùn ta, wọ́n lè máa bọ́ orí adé, wọ́n lè máa bọ́ sponsor orí adé, ọwá lórí adé èsùn ta. Ìwọ orí adé wo ni èsùn ta yẹn? Àwọn tó a fẹ́ ṣe DNA test again. Owó DNA test àti tó yẹ, ẹ mọ̀ worry o. Bọ̀dá Ṣẹ́gun, ẹ mọ̀ worry o. A wá ṣe DNA test ọmọ mẹ́rẹ̀ẹ̀rin náà. Bá a ṣe ṣe pẹ̀lú Bùràkọ́lá, a tún ṣe pẹ̀lú Bùrà Ṣẹ́gun. Iná wàá fi mọ̀ pé bóyá Bùrà Ṣẹ́gun ló ní mẹ́rẹ̀ẹ̀rin àbí ẹlòmíì ló ní mẹ́rẹ̀ẹ̀rin.